Odù Ogbè Ìrosùn, Ogbè Mọ́sùn, Ogbè Rosùn, Alùkìrìnjìn awo ilé Ọ̀rúnmìlà ló dífá fún Ọ̀rúnmìlà. Wọ́n ní kí bàbá ó rúbọ kí ibi ó má bàa fẹsẹ̀ wọlé rẹ̀. Ọ̀rúnmìlà ni àwọn ọ̀tá ń bájà ní àkókò yìí tí wọ́n rán àwọn ajogun bí sí Ọ̀rúnmìlà. Ni Ọ̀rúnmìlà bá fura wípé àwọn ọ̀tá rán ajogun bí sí òun, ni ó bá gbé òkè pọ̀nrín rẹ̀ kalẹ̀. Ó pe àwọn awo, wọ́n dá ifá fún Ọ̀rúnmìlà, wọ́n yàn án lẹ́bọ. Ọ̀rúnmìlà rúbọ, ẹbọ túbà, ẹbọ túṣẹ. Wọ́n ṣẹ́ ifá fún Ọ̀rúnmìlà. Wọ́n ṣẹ́ ifá fìtílà ìṣẹ́gun fún Ọ̀rúnmìlà tí yóò máa tàn ní alaalẹ́. Òru ọjọ́ kan tí Ọ̀rúnmìlà tàn, ó ń fi àdá òrìṣà lulẹ̀, ó dárin báyìí. Òru ọjọ́ kìíní, àwọn ajogun ibi wà, wọ́n rí iná nínú ilé Ọ̀rúnmìlà, wọ́n sì ń gbọ́ ohùn. Òru ọjọ́ kejì bẹ́ẹ̀. Ìgbà tí ó di ọjọ́ kẹta, wọn ò wá mọ́. Báyìí ni Ọ̀rúnmìlà ṣẹ́gun àwọn ọ̀tá rẹ̀ pẹ̀lú àwọn ajogun ibi. Ifá pé òun yóò bá ẹni tí ó dá Ogbè Ìrosùn ṣẹ́gun. Ifá pé ẹbọ ni kó rú.